Iye mahe Kaliyazina iye mazina Ngalazina maliye zinia Ngalazini maliye silia Kenazina o migazi Nazi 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 Kahuye Esake Ake o Àmọ́dún kìí jìnnà ojú ní pẹ́ sí. Àmọ́dún kìí jìnnà yẹ ojú ní pẹ́ sí. Bó pẹ́ bóyá.
Barman. Sorry. It takes only well-trained child tó ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn ní generation tá a wà yìí o, nǹkan ló lè kó bu ẹja.
Òótọ́ ni Ájì bàbá, òótọ́ ló sọ. Generation tá a wà yìí lóòótọ́ ó bad, ó bad. But torí ayọ̀ ọkàn tèmi ni pé àwọn ọmọ tèmi, my own kids are well trained. You understand? Especially èyí obìnrin yẹn, Ayọ̀lá mi, mo jẹ́rìí carpenter, kò jẹ́ fi ní yọ̀ṣù.
What are you telling me? Ní stage tọmọ yẹn wà yẹn.
Stage wo ni?
Ó ṣe ń trust yẹ.
Nínú stage wo ni Ájì bàbá? Ṣé torí pé o ti rí táyà ẹ ti kún tó ti ní she still my baby, abẹ́ mi ló sì wà.
Ṣó mo advice tí màá fún ẹ bó ṣe wà yẹn?
Okay.
Sórí ọmọ yẹn bó ṣe wà yẹn, tó bá fún ní free hand, mi ò ní fẹ́ disappoint ẹ. Àmọ́ tó bá rò pé ó lè mú pẹ̀lú iron hand kan kinní kan tó máa ń pariwo yẹn, ah, oyún ló máa rí níkùn ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe sí.
Wrong analysis. Sórí Ájì bàbá yẹ ẹ sọ tó ọ̀rọ̀ fún ẹ. Sórí ọmọ tèmi, Ayọ̀lá mi tó ń wò yẹn, kò jẹ́ try ẹ̀. Baby sì ní sí mi títí tí mo ṣe máa sin báyìí lọ lé ọkọ báyìí, máa shoulder high ni as a proud father tí máa hand over lé ọkọ tó bá fẹ́ fẹ́ lọ́wọ́ báyìí. Gbogbo ètò ìsọ yẹn pé mo ní láti gbogbo tó bá tẹ̀sán wọn bá ń lọ báyìí, ojú mi náà máa tẹ̀lé ni. I need to handle them with iron hand, man.
Mo understand ẹ, Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe, but advice tèmi ni pé kò ṣáà take it easy.
Ẹ ló èmi tiẹ̀ tí mo ti ṣètò ara mi, Ọlọ́run á kàn tó bá support mi ni, èmi ti ń tó lé mi bó ṣe fẹ́, ẹ̀gbọ́n ẹ̀ ṣe máa dá dá kọ́sáyà.
My love. No, seriously, I can't wait to see you.
Nazi kahuye Ẹ̀san
Ibo ló fẹ́ gbé mi lọ? I really can't wait, you know.
ake o Ẹ̀san ake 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 o Àmọ́dún kìí jìnnà
Ó ṣì wà intact. But tá bá ríra máa sọ̀rọ̀ better lórí ẹ̀.
Àmọ́dún kìí jìnnà yẹ.
Oh, mummy, mo bá mi kí wọn. Tí n bá drop phone gan máa pè wọ́n fún ara mi.
Ní àdàlà àní bó pẹ́ bóyá ènìyàn
Uncle, ibo lẹ ń lọ?
Ẹ̀san ake.
Wo ọmọkùnrin ẹsẹ̀ rẹ̀ ń gbébì kan. Anyways, it's fine. Má pẹ́ o. I'll be expecting your call. Bye, baby. Kiss, kiss. Bye.
Ìtìjú ló máa jẹ́ fún ẹbí tó bá lọ lóyún láì ṣe pé o ṣègbéyàwó, àbí tó bá lọ ń dọ́gbọ́n ṣe ṣìnà kan. Ìtìjú ńlá ni o. La ojú ẹ̀ sílẹ̀ kò ríran, kò mọ irú ọkùnrin tó máa mú ẹ́.
Bẹ́ẹ̀ni mọ́mí.
Tèmi nìyẹn.
Mọ́mí, mo ti gbọ́ yín mà, ẹ ṣé gan ni mà. But
Ẹ má pọ̀ tì mí. Ọ̀rọ̀ tí mo sọ jáde lẹ́nu ó ní kó tẹ̀lé, kó dẹ̀ mú lò, kó lè ṣe ẹbí yìí láǹfààní.
mọ́mí.
Ẹ má má bá mi wí. Òwú o. Ẹ má.
Before we eat, we will be receiving some visitors in this house tomorrow.
Visitors?
Yes, visitors.
Àtàrà àlejò táwa ń retí.
Oh, ọ̀rẹ́ mi Adédèjì àti àwọn family ẹ̀.
I can't wait to see them.
You can say that again.
Ọ̀rẹ́ mi àtijọ́. Tó bá dé bí báyìí, èmi àti ẹjọ́ máa mú nǹkan lẹ̀. Ṣé a lè bẹ̀rẹ̀ oúnjẹ wa báyìí ká fi gbogbo ọ̀rọ̀ yòókù sí bedroom?
Sir Johnson.
Ìbéèrè ni ẹ o.
Ṣé wọ́n ni mò ń bá sọ̀rọ̀? Ọkọ mi ni mò ń bá sọ̀rọ̀. Thank you. Bless this food, oh Lord, for Christ's sake. Amen.
Ẹ má má bá mi wí torí ọkàn mi wúwo.
Should be here on time. Oh, talk of the devil.
What's happening here? Hi. Dude. Banke.
Yes, darling.
So you girls, you set me up.
Uh-huh.
Tá bá set ẹ̀ up, báwo lẹ ṣe fẹ́ ríra yín?
Àbí o. Oh.
I missed you.
I missed you too.
Hey, can't you should be for me now? I mean, I called you on this simple time. She won't be here. I couldn't be worried. I'm looking for the loved one. About caring to you.
I'm sorry. Nítorí pé mo pẹ́ rẹ̀. Gbogbo pronunciation mi. Pé you know how my parents are. Wọ́n ṣe máa ń ṣọ́ wa pé ohun tí mo bí. Ní tí wọ́n ti láti tí mo dé gate fún ara mi on my own. Tí bá ti sọ pé mo fẹ́ sáré rà fún mi, mo máa dodge wọn. I know how my father, especially my father, you know how he is. Tó yẹ kí wọ́n rán mi iṣẹ́ sí pé kí n lọ bá wọn get àwọn documents mi. Mo ní kí n sáré mú kọ̀ọ̀kan láwọn girls mi mọ̀ kó set me up.
Imagine, why would you guys do this to me?
I know how happy that will be lọ́wọ́ ẹ wò ó wá ẹ̀ ní time, there is no time. Ó máa bẹ́tà fẹ́yìn méjèèjì kí wọlé ní ẹni privacy. Èmi lè ready láti close it help me.
Ẹ lè tilẹ̀kùn.
So, just
Babes,
Gungun is not I.
Èwo tí mo lọ sí mi.
Oh no, no, no,
Báyé báyìí, ẹ mọ̀ báyìí. Báyé báyìí, ẹ mọ̀ báyìí.
Baby, baby, yeah. My worry, my worry. Okay, you know what, say? I promise to take you anywhere at all you want to go to. But please, be calm with me, okay? Hmm? Okay, what's up? Báwo ló máa ṣe nǹkan tí mo bẹ́ẹ̀ discuss ẹ̀? I mean, how is it gonna be like? Oh, kọ́dẹ̀ máa wo, mọ̀ sí bèrè lánàá o. Yeah? Come on, don't you trust me? Calm down, calm down. Okay, now let me tell you, mo wà ní usual joint mi ní poolside yẹn, nítòsí ilé. Ẹ but tí mo bá kúrò mi báyìí sìn, mo ní láti rí àwọn guys kan ní junction ọ̀dọ̀ wa. So tí n bá ṣetán bẹ̀, máa pè ẹ́. Ah, okay, talk to you later. Bye, dear. Love you. Wow. Ah, what you there? Barman! Girl tó máa ń ṣàsúnyìn ẹ̀ ńkọ́ náà.
Today.
Máa tán ra ẹ mẹ́, ṣé géèmì lè?
Daddy Ali, please bet o.
Ó ṣe wá kí wọ́n sápò mi. Kò tó lè jowó ibi tí last week àbí?
No now, tí oògùn ẹni bá dáni lójú, a máa fi ń gbá orí ni. Ẹ jẹ́ ká fowó sí jàre.
Ẹ gbà bọ̀ ẹ̀ wọ́n. Ta ló lọ check ẹni tó drive wọlé mẹ́?
Okay.
Daddy, ọ̀rẹ́ yín Daddy Ṣínà àti family wọn ni.
Yes. Irọ́ ni o. Ó ti dé.
How are you? Ẹ kú lé o.
Wọ́n wà.
Ah ah, ṣé dáadáa la bá gbogbo lé? Olúwa ṣeun, Olúwa ṣeun. Ah ah. Lawrence Kòsìkòsì.
Àwọn èèyàn ọ̀rẹ́ gbàdúrà.
Lawrence Kòsìkòsì.
Hello, beautiful.
Ah ah.
Tó bá lówó má fi pàdé ẹ lọ́dọ̀.
Bàbá yìí, kí ló ń jẹ? Kí ló ń jẹ? Kí ló ń jẹ ìwọ bàbá yìí?
Look at you too. Ìyàwó jọ.
Ayọ̀lá kọ́sà.
Ọ̀rẹ́ wa ló kí ni wọ́n wà mẹ́.
Wow. Ayọ̀lá! Wo bá mi sọ fún ọ̀rẹ́ mi pé mo ti dé o.
Lawrence.
Mo wà ìyá báwo ni? Ẹ̀ẹ́dẹ̀kú àwùjọ wa.
Ìyá kan mi lára. Ìyá kan mi lára.
Ẹ wò ó, má jà jókòó síbí yìí. Ẹ jẹ́ ká sáré bó ṣe lọ tó ṣe dé sí ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Ọ̀rọ̀ mọ̀ ń bọ̀ wá báyìí sí.
Mò ń bọ̀. Mò ń bọ̀. Mò ń bọ̀.
Bí méjì báyìí láyé rí.
Ìkan tí máa ń dà sáyà yẹn gan.
Ẹ wọ́n àwọn ìjọba lọ wà lọ́sùn lókè.
Jẹ́ ń dà nǹkan áyà, jẹ́ ń dà nǹkan áyà.
Mọ́mí ẹ kọ́.
Wọ́n wà lókè.
Ìyá Ayọ̀, ẹ máa bọ̀, mo ti dé o, ẹ jẹ́ ká gist. Tí n bá ṣe gbogbo káràkátà, ó mà ló jẹ́ ká dúró sí Kútọ̀nù.
Ẹ̀ẹ́
Ah, mo dẹ̀ wọ́n pé lágbára Ọlọ́run, Kútọ̀nù máa kúkú dà.
Àmì o, ìlú Èkó tàwa yìí náà mà yìí sí kò ń ṣe Kótónú nìkan ni, kò í sì lẹ́kọ̀ọ́ yìí náà, kọ́lọ́n kó ṣàánú wa ni, kọ́lọ́n bá wa yí gbogbo ẹ̀ padà.
Àmín. Ẹ dúró náà, ṣé daddy yín ti wá change?
Daddy wa change kẹ̀, àwọn ọlẹ́pẹ̀ ilẹ̀ fi dà lálẹ́ kọ̀ràn kó sàn lára ọmọ ìyá àjẹ́ ń ṣe ló fi gbogbo ọmọ inú ẹ̀ bóbìnrin.
Irọ́.
Kò change rárá, mo gbà fọlọ́run ni.
Ṣé pé wọ́n ti jẹ́ káwọn ọmọ máa dá jáde náà?
Dá jáde lọ síbò? Òyì tí gbà ó, èyí obìnrin tiẹ̀ ní ìmọ́jọ́ tó ti dẹnu géètì tó fọwọ́ kùn débi tó máa lóun fẹ́ ṣe òun fẹ́ bọ́ síta.
Ṣé wọ́n rò pé láyé àtijọ́ la wà ní? Wọ́n mọ̀ pé ayé ta wà yín sìn ó ti yàtọ̀ sáyé ìgbà tí wọ́n yẹn. Ẹ wò ó, léèta wá bá yín lọ lédè yìí kí gbogbo ẹ̀yà change ni o.
Àmì o.
Mi ì ṣàdúrà.
Ìdásọ yìí náà ò yàtọ̀ sí àdúrà, àdúrà lẹ ṣe fún un, àbí ẹ̀mọ́ ni. A ní gbogbo tó wà ní ilé yìí ló ń fa àdúrà.
Ṣòro tó bá wá sí Kútọ̀nù, máa mú ọ lọ sí àwọn ibì kan tó pé wọ́n sí lẹ́kọ̀ọ́ yìí, wàá gbádùn bíi wo wọn kò ní fẹ́ wálé mọ́.
Ó ga. So ibi ìbẹ̀lẹ̀ yìí méjèèjì wà tẹ̀sí wá ń sọ̀rọ̀ guy to guy. Ẹ gbàgbé pàwọn ladies wà nù níta ń dúró dé yìí.
Wọ́n bẹ ayé sí ladies to ladies lókè.
Àbí o, nǹkan tí mo ti accuse ẹ̀ fún látàárọ̀ nìyẹn, kò béèrè yàn, má bínú má bínú ló ń sọ látàárọ̀.
Mo sábà fi pé ìta wa yìí ẹ máa gbé wa jáde o.
Of course na wọn ṣe ní gbé wa jáde, wọ́n máa flex wa gan.
Flex wọ́ nínú ilé yìí. Àmì yóò ṣe láwọn jáde, ibi la máa ń wà.
Wọ́n sọ fún mi pé daddy yìí sì ṣe bó ṣe máa ṣe ń kọ́.
Jọ, ẹ má pariwo, daddy ti change o.
Change ń bo? Change báwo? Níbo? Àbọ̀ ti change ni.
Má sọ̀rọ̀ sókè. Wà nílé, má kó bá mi, èmi ò lè set punishment o. Mi ò fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀.
Ok, máa wọ̀ ní sáà punishment, wọ́n mọ̀ kọ́ tá máa ṣe, máa wọ̀ máa sọ fún daddy wa, bá wọn sọ̀rọ̀. Àwọn olùwà nílé yìí for life bẹ́ẹ̀.
Ẹ ṣàrọ̀rà keep voice yín down. Kí lẹ fẹ́ ṣé apple juice ni? Ó wà ní fridge. Ṣé kí n lọ?
Ṣé o fẹ́ red wine?
Mélòó lára mi? Kò yẹ kó sọ lójú àwọn Adéṣínà bẹ́yẹn pé daddy ò tí change. Kò wá ideal now.
Mi ò parọ́ mọ́ wọn, ká ní pé bóyá mo parọ́ mọ́ wọn sìn, mo máa dọmọ burúkú. Bó nǹkan tó ṣẹlẹ̀ mo sọ fún wọn náà.
No, but èmi ò like bó ṣe ṣe yẹn. Ah ah, mo ò gbọ́dọ̀ mọ̀ náà pé daddy ò tí change, daddy ṣe ń ṣe bẹ́yẹn. Daddy náà kàn try láti discipline wa ni.
For how many years?
Àwọn tí mo dẹ̀ sọ̀rọ̀ lójú wọn ìṣàlejò ni wọ́n. Answer me.
Wọn kì í ṣàlejò. Nǹkan tèmi ń fight fún ni pé kò yẹ kó máa mọ̀ bẹ́yẹn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa. Èmi understand daddy. Daddy ń try láti, he's trying to be a good father to us.
For how long? Ṣé bèbí ni wá ni? Ṣé bá ṣe máa ṣe lélẹ̀? Ṣé 17 ni wá ni àbí 18? Ah, no, kò speak well now. Ah.
Ìwọ understand ni, but èmi understand dada. But mi ò ní láti ṣe máa convince ẹ or whatever. Ìgbà wo ló fẹ́ gbé mi jáde torí mi wà bọ́ọ̀dọ̀?
Bóyá ìrọ̀lẹ́ ọ̀la ìyẹn tó bá jẹ́ ká jáde.
Èwo ni ìrọ̀lẹ́ ọ̀la? Ó tiẹ̀ sọ pé ní ọ̀la lọ́n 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 lọ́n.
Lónìí táì tí kọ lẹ́tà.
Wọ́n ní sójà ẹ̀. Èwo ni fíò fọ́? Ọmọ yìí ó bàjẹ́. Máa dì pẹ̀lú ẹ̀, má wọ̀rì.
Àní ẹ fún wa láyè kẹjẹ ká ṣayé tiwa. Yeah, you have to be careful.
Bóyá tó ibo ló dà o. Ibo ló dà ẹ̀ wò bí bẹ́ẹ̀.
Daddy, we're just going to have fun.
You just wanna go have fun. So ibi tí compound yìí tóbi tó, ẹ lè have fun níbí. Ẹ Rasimono, mo dẹ̀ mọ̀ pé kò ṣẹ̀yìn ẹ o. Ìfẹ́ ló fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ jìyà àbí?
Fún ọmọdé sílẹ̀ kan lọ cash fún wọn. Ẹ̀dá náà ní fún tiwa ń bì.
No way, di méjì, no way. Ẹ wo, I want each and every one of you to go back in there, get undressed. Better still, ẹ lè soft drink pọ̀ lé gan, ẹ lè kó wá kẹ́ bá jọ wá bí kájọ máa have fun together, àbí kí ló sọ?
But Dad, please, we're not going to stay long, sir. A ní pẹ́.
Rasimono, sir, I heard that.
Àbá, àbá, àwọn ọmọ yìí ò ń ṣe ọmọdé mọ́. They are grown up guys. Ayọ̀lá nìyẹn. Ṣé o máa rí lè títí aṣọ ọmọdé ni? Ó ti di sisi. Fún ọ ní freedom díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ wo, ẹ jọlá dáadé yìí tí kì í gba nǹkan tì lọ́wọ́ mi o. You can go.
Thank you, Daddy. Thank you, Dad. Thank you, Daddy. Thank you. Kiss, kiss.
Ẹ ṣáà máa lọ kiss kiss yóò dénú. Rasimono díẹ̀ díẹ̀ o.
Ẹ wò, mi ò ní fẹ́ kẹ́ jẹ́ ká pẹ́ débẹ̀ yẹn lọ́la.
Dáṣà ti plan.
Mo ní kí n sọ fún yín ni torí sì lè máa pé make up ló dá yín.
Ìwọ kọ́ ló máa ń ṣe make-up ni.
Mi ò fẹ́ jọ́ o, mi ò fẹ́ jọ́ òṣì o.
Ṣé ìwọ kọ́ ló like makeup ni? Kí ló ń sọ?
Wọ̀ wí. Ẹ̀yin tèmi, báwo ni o?
Ṣé wà?
Bóyá.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ṣé wà?
Ọmọ rẹ ti balẹ̀ jẹ́ báyìí. What up, baby?
Ẹ kò trust wa.
What it do? Mo ní pọ́wọ́ ẹ̀ ti busy. Yeah, what up, darling?
Okay.
Yeah. Ẹ má wọlé ẹ ní lẹ́tọ̀ sọ mí kí n jókòó kí n tó gbà jókòó mi fúnra. Ta ló fún yín ní àwọn orders yìí?
Waiter ní àmọ́ bí tó gbà lọ.
Hey, waiter! Stop waiting. They only in the building.
Báwo lè kí ló wá ṣe láàrẹ̀ náà wá? Ṣé kìí ṣe pé ń tẹ̀ wá ṣá?
Mi lè sọ pé yes, mo ń tẹ́ ọ yẹn, mo lè tún ní no. Actually, I saw your car outside, that's why mo ṣe mọ̀ pé wà mí báyìí. But then, ó ní nǹkan tí mo fẹ́ bá yín discuss ni. But mo ti wọ́n pé, I mean, àárín fàájì ni mo ti bá yín, so kí n má bàa pa fàájì wọn yín lára. Maybe after the whole many many, then we can talk.
No, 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 come on. Get it out.
Actually, I wanted to talk to you guys about.
Ayọ̀lá. Ayọ̀lá ni àwa mọ̀, àbá mọ̀.
Ó mọ password ẹ.
A mọ̀ pé kò kí ń treat ẹ dáadáa, kò kí ń rí ẹ, ẹ kì í ṣe nǹkan kan, ẹ wùwà bí ọkọ àti ìyàwó. Àwa mọ̀, àbá mọ̀ ni. Ṣùgbọ́n má worry, nísìnyí tó ti open up sí wa sí, àbí? We are going to step in for you. A máa bá sọ̀rọ̀ fún ẹ, a lè máa sort out everything.
Wo, mo máa fẹ́ kó ní sùúrù. Mo fẹ́ kó máa pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà kò ṣe intentionally. It's just due to the circumstance. So please calm down. But since tó ti sọ fún wa sìn, wàá máa step in, wàá yọ pọ̀ fúnra rẹ̀, ó máa upgrade. Tá a bá tiẹ̀ fẹ́ wá bẹ́ẹ̀ dá sí tẹ́lẹ̀, ṣé tiẹ̀ eléyìí tó ti clear bills wa lẹ́nìí? Ó ti win heart wa, ó ti win, especially èmi ti win heart wa. So má worry, má worry.
Waiter. Oh my God. Well.
Nǹkan tèmi mọ̀ ni pé he's trying to protect his children. Ó ní ọmọbìnrin, ẹ̀yin náà dẹ̀ mọ bí ìlú ṣe rí ń sìn. So ẹni bá lọ́mọbìnrin, ó gbọ́dọ̀ lajúlẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Bóun ṣe believe pé òun lè protect àwọn ọmọ òun yẹn, why not? Àwọn ọmọ tí ń dàgbà díẹ̀díẹ̀, wọ́n á gba freedom wọn.
Mọ́mì, mọ́mì, ẹ̀rọ ẹ bọ́kọ yín sọ̀rọ̀, ẹ̀rọ ẹ bá daddy sọ̀rọ̀. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Gbélé ti pọ̀ jù náà. Ah, má lọ síbi, jókòó síbẹ̀ yẹn, má ṣù má tọ̀, kí ló ṣẹlẹ̀ gan? Ah, ẹ wo tuntun èmi o.
Tí n bá ní ọ̀rọ̀ bàbá yín gan òṣù èmi gan pàápàá fúnra mi, irọ́ ni mo pa. Ẹ́ kí ló dé? Kó fi yín lẹ̀ kó jẹ́ ìrìnrìn ẹsẹ̀ yín. Kí ló ń ṣọ́ yín fún? Ẹ kì í ṣe àròbó, ẹ̀dẹ̀ kì í ṣe kókó. Ẹ́ èmi ọmọ tó ń ṣe màìdí abáyìí o.
Ṣe rí mọ́ mi, èmi náà mọ̀ pé máa sọ bẹ́ẹ̀. But mọ́mísí, mo máa ń wonder pé ibo lẹ́yìn àti daddy ti meet. Débi pé ẹ jọ sọ̀rọ̀ ìfẹ́. Ẹ wá jọ sọ, ẹ wá gbà fún wọn láti fẹ́ wọn. Mo máa ń wonder. Don't you wonder?
Oníranù nìyẹn. Ó tì ibi tá ti fẹ́ ra wa, abẹ́ igi mọ́ngòrò láti pàdé tá ti fẹ́ ra wa.
Ó tán ni. Abẹ́ igi mángò.
Àbájọ náà.
Ó jọ bẹ́ẹ̀.
Torí tí ò bá jọ bẹ́ẹ̀ ni, jókòó síbi, má lọ síbi ìbàṣẹ àbọ̀ àwò sí lábẹ́ igi máńgò náà. Ah ah.
Ẹ jọ̀ọ́, ó ti tó, ẹ fi ọkọ mi sílẹ̀, èmi mo lọ́kọ mi. Ẹ yẹn má wọrí, màá yanjú ẹ̀ pẹ̀lú ọkọ mi. Kí ló dé?
Ẹ ṣe níyanjú ẹ, ẹ ṣe ní láìpẹ́ wọn bẹ́ẹ̀ nígbà tó yẹ pé wọ́n ti sọ yín délé àsìrò lé. Ìgbà wo ló gbé yín lọ sí spa last? Ìgbà wo ló gbé yín lọ fún shopping? Ṣe lọ wo movies in the last how many months lẹ ti lọ wo movies last? Ẹ wo mọ́mísí àti mo ti yín bẹ́yẹn. Bó ewu ní tiwa.
Síbi tó bá tiẹ̀ máa ṣọ́yàn, àwọn olú ẹ̀kọ́ ṣọ́, kí ló kà wá?
Àbí o, èmi náà wonder o. Torí àwa sì kéré o. Ẹ love wọn, òun náà ṣe sọ yín délé à sínú ilé. Tó bá yẹ pé ẹ fẹ́ sóúnjẹ ni o, ẹ fẹ́ ṣe anything ni o, wọ́n á nínú ilé nìkan tí wàá ṣe fún yín. Make up, shopping, everything inú ilé ni. Tẹ́ bá sick, kí doctor máa bọ̀ nínú ilé. But ẹ̀yin nìyẹn mọ́mísí. Èmi ṣì kéré o, me, I want to live life. And my brother too.
Whoa, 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 Fimile, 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 please, I'm not in the mood for that. Right about now, I am not in the mood for that.
Deolu, please.
Láti your doing. And what kind of nonsense is that? Who's a fool?
Baby, hold on now. I'm sorry. Please, you need to calm down.
Calm down for what now? Ṣé ìwọ náà kọ́ ló sọ mí di nuisance? Ṣé olú bó ṣe pariwo, I mean, ṣé o rí pé mo ti embarrass ara mi?
Hey.
Kí n calm down. Till when? Till when? Máa wo girl yìí.
Deolu.
Please.
Deolu, please calm down. Ó ṣàmọ́ra àwọn parents mo ní. Please, you need to understand me.
Eh? Eh?
Ó dẹ̀ jọ.
Kí ló ṣe àwọn parents ẹ? No, bóyá ó ní kankan tó ṣe àwọn parents ẹ tí mo mọ̀. Ṣé aká ni wọ́n ni àbí wọ́n dẹ́tẹ̀ àbí wọ́n fọ́ lójú? Eh? Sorry, please, later. Eh? No, no.
Bó ṣe ń pariwo lójú gbogbo ẹ̀.
Bó mo ṣe pariwo lójú wọn. Mo ṣe pariwo lójú. Ṣé ìwọ náà kọ́ ló jẹ́ ká máa embarrass ara wa? Wọ́n sọ pé bí a pé calm down, tell me. Èyí kiss, àlè kiss. Èyí romance, àlè romance. After 3 good years, 3 good years. Ah, come on. Wow. I need to set the record straight now. Tó bá jẹ́ pé bó ṣe fẹ́ continue ni, jẹ́ ká méjèèjì, jẹ́ ká lọ́ lò wá.
Ah.
Mi ò ṣe mọ́.
Ah. Baby, baby, please. Baby, hold it.
Hey, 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 don't baby me. Baby tó fi fún mi látijọ́ yìí ni, do not baby me again. Ṣé ó dìgbà tí gbogbo àwọn ọmọ ọ̀rẹ́ mi tó máa bẹ̀rẹ̀ sí ń pè mí ní Uncle Deolu, oh, when next time you come into our house, Uncle Deolu, when next time we go to the next one? Kí ló dé? Kí ló dé? A ní ká ṣe introduction. Ó ní, oh, I'm not ready. Are you married? Ó ní, I'm too young for that. When are you going to be ready for all that?
Ah.
When are you going to be due for this?
Deolu. Deolu, please. Please, oh, there for me time, dear, see. Just a little more time, please.
Little more time, my foot.
Ẹ má má bá mi wí, torí pọ̀rọ̀ mi ṣòro lọ́wọ́.
Please, it's so me.
Inú mi bàjẹ́ o, ọkàn mi gbọgbẹ́. Báwo ni mo ti pọ̀rọ̀ ayé mi bọ̀ síyé? Àní ṣe ló ṣe mí bí ká òun ọ̀run ré kọjá.
It's not like I don't understand, and it's not like I don't want to understand, but no. I just need something to ensure my trust here. It's okay. It's okay. It's okay. It's okay. Right? Come okay. You know I love you, right? No, I always do. It's okay. It's about to go. Okay. Okay. It's okay. Hey, babes.
Ṣé kí n bẹ́ẹ̀ order catfish pepper soup, máa ń like it.
I don't want anything.
Are you sure? Come on. It's okay, it's okay. Jẹ́ kó mú wa náà. I máa share plate kan.
Guys, babes, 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 Sherry, Sherry.
As in, for really enjoy.
Mi ò fẹ́ yín fún stress o, Sherry. Ibi ìbà ìta wa, mo fẹ́ ká wá enjoy ara wa ni. Mo mọ̀ọ́mọ̀ sọ fún Sọjí pé kó fún wa lówó. This gbogbo shopping tá ti ń ṣe látàárọ̀, kó o máa lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́, kó jẹ́ kémi àtàwọn ọ̀rẹ́ mi náà, kó jẹ́ ká ní girls time, I need private time. Ṣé wá rí ibi tí mo gbé yín wá yìí? Nǹkan tó bá wù yín lẹ lè jẹ o. Mo mọ̀ọ́mọ̀ jẹ́ ká wá síbí báyìí ká wá ṣe fàájì ni pẹ̀lú gbogbo shopping tá à ń ṣe látàárọ̀, tá a ṣe ń ra jewelry, tá à ń ra aṣọ, tá à ń ra everything. So I need láti wá calm down nerves wa, ká mú nǹkan tó bá wù wá, ká jẹ nǹkan tó wù wá. Ẹ lè order fún champagne, agbára mi gbé, agbára ọkọ mi gbé, ó ti fún wa ní enough owó. Ẹ jẹ, ẹ mu, kẹtù dì lọlé. Ẹ ṣe wá gbọ́ o. Àwa ò kí ń ṣe àwọn kan tó jẹ́ wípé tán bá ń jáde, tá bá ní ẹ jọ̀ọ́ o, ordinary lip gloss, ẹ bá wa rà wá.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo ti mọ̀ pé èmi náà ló fẹ́ bú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú ọjọ́.
Ah, tí wọn náà bá ti mú bẹ́ẹ̀. Ah, bá bínú àti ẹ̀ lè bínú ná. At least mo rí pé ẹ enjoy ara yín, tó a máa jẹ́ kí ẹ rántí ọjọ́ mi tá bá fẹ́ ní pé ẹ ti bá ra nǹkan báyìí wá, ẹ á lè yà yín lára.
Ó ti tó.
Ẹ lè mọ̀ pé àgbọn àkì í ṣe smelling.
Àti ẹwẹ́ fi gbogbo yẹn lè mi fẹ́ jẹun.
Anyways, ó yọ yọ yọ, kí lẹ fẹ́ ọ̀dà, kí lẹ fẹ́ ọ̀dà?
Èmi fẹ́ jẹun.
Èmi fẹ́ kóúnjẹ lọ lé o.
Èwo ni àmọ̀ràn bí ní Ọ̀yọ́ jọ gbogbo àwọn nǹkan tó ti mú látàrọ̀, bó ṣe mú wọn ló mú ọṣọ ló mú jọ́rì ló ń ṣe báyìí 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 àtẹnu.com. Ṣé lèmi ló ń kó lọ? Ṣé bílí ẹ̀ ló ń kó lọ?
Má bínú, má bínú.
Mi ò bínú.
Ẹ wẹ́ fi gbogbo ilé tẹ̀sán lè bí ń pa èmi.
Kí ni ìwọ fẹ́?
Chicken and chips is okay.
Waiter! Wo two plates ní kò fi chicken and chips ní ṣe o.
Jọ ara wọn ló fẹ́ jẹ two plates sí òrì àtẹnu àtẹnu.
Serious?
Waiter, ẹ̀dùn ẹ̀dùn náà tá à ń sọ dùn. Ayọ̀lá ń kọ́.
Ayọ̀lá.
Ayọ̀lá, you're dead. You're dead. How do I explain this? Kí ni mo fẹ́ ṣe? Tèmi ti bá mi, tèmi ti bá mi, ayé mi ti bàjẹ́. Mo ti lóyún. Báwo mo ṣe fẹ́ sọ fún dáàdì? Báwo mo ṣe fẹ́ sọ fún? Mi ti bá mi.
Oh. Oh. Ẹ kúlé o. Ẹ kúlé o. Who is home? Ẹ kúlé ń bí o. Ẹ jẹ́ gbogbo lẹ́kùn náà wà ṣíṣí wa. Hello. Oh my. Hey, Elédùmarè. Oh.
Hello. Hello. Mo ti ṣẹlẹ̀ o. Mo ti lóyún.
What? Ayọ̀lá! Olóyún! What? Ayọ̀lá, what did you just say? Kí ló bá sí?
Daddy, I'm sorry. Sorry.
Ó pàpà lóyún.
I'm sorry, Daddy. I'm sorry. I'm sorry.
Ayọ̀lá!
Ọkàn mi wúwo, inú mi ìbàjẹ́. Mi ò mọ̀ gbọ́dọ̀ ayé mi gbà o.
Wàhálà ti dé. Ẹnì kan ló tó pariwo mi. Ọ̀rẹ́ ìyá àjọyà. Ibi tí mi ní wọ́n.
You see, this is what I keep saying. Nǹkan tí mo sọ nìyẹn, ó ti dé àbí, ó ti ṣẹlẹ̀ nílé mi, nínú ilé mi. Ìwọ lóyún. This has always been my fear. Ìwọ lóyún, ìwọ lóyún nínú ilé mi. God, how are. Tàtú lè léyìí tí ẹ. Ah. Hello.
Lawrence, Lawrence. Èmi ni mò ń sọ̀rọ̀.
Ọ̀rẹ́, báwo ni?
Lawrence, ìyá yìí fẹ́ máa gbẹ́jẹ̀ ní weekend yìí. Mo dẹ̀ fẹ́ kí ìwọ àti family ẹ̀ kẹ wà ńbẹ̀.
Ah, ìyá fẹ́ ṣe birthday.
What? Àbúrò ráyè.
No, it's fine, it's fine. Now, we will come around. Amawa.
Wọ́n tẹ̀ sọ pé ò ráyè.
Yes.
Máa fún ẹ wúkìn. Okay. No problem. Màá máa expect yín ṣùgbọ́n. Lawrence òòṣà. Lọ́rí kòókòó. That's all right, that's all right. Okay. Ó ṣe é pàdé mi.
Ah! I'm finished. Gbogbo bí mo ṣe. Ìwọ tún lóyún. Okay, that is it. Ìdílé ìlú gbà èmi pẹ̀lú ẹ. You are leaving my house this very minute. Now listen to me and listen good. Now that you have decided to disgrace me, to embarrass me, now listen to me and this is my decision. Kòkò ní gbomi, kó gbẹ̀yìn, kó tún gbà ṣoṣo. You will not stay in this house with me. Not anymore. Jẹ́ kí n sọ fún ẹ, kó tó báyé mi jẹ́, èmi á bá tiẹ̀ jẹ́. Sometimes I wonder if you are actually my daughter. How can? Dad. Your sister is pregnant. Lóyún, you are not pregnant. Nílé mi, it will never happen. Now listen to me and listen good. Today I break the bond between father and daughter. Yes, you are no longer my daughter. Jẹ́ kí n sọ fún ẹ, èpè kan ṣoṣo tó kù sẹ́nu mi tí wàá fojú mi kàn bá máa ṣe fún ẹ ni. Bí mo ṣe wú ẹ yìí, àti tó wúwo jù, àti tó kéré jù ní ẹrù ẹ, I want you out of my house. Out of my house. Tí bá tún máa rí ẹ, pẹ̀lú ojú mi yìí, òkú méjì máa bọ́ lọ́wọ́ lé.
Mo ṣàṣọ fún mi wà stressed in. I had a very stressful day. Let me rest. You see me now.
Gbà ní àkókò ọ̀rọ̀ tá ẹ sọ yìí.
Ìwọ wọn kí la fi sọ tí ò lè ta lè dúró di normal time tí wọ́n sọ̀rọ̀. This is not the normal time to talk. Ah, okay. I want yes. Kí ló fẹ́ sọ?
Ìwọ ọ̀rọ̀ ayọ̀ látẹnu jáde ni mo fẹ́ sọ. Wọ́n lọ́mọdé ò ní gbà pọ̀ jù kó bára lọ́wọ́. Nǹkan àwọn yìí ṣe àṣìṣe ni mo kà sí. Kò lè sẹ́ni tí ò lè ṣe àṣìṣe. Àgbélébùú wa lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká gbà fọlọ́run. Ilé tẹ́lọ́mọ yìí jáde yìí, kò yẹ kó ló máa yọjú nǹkan tó wà lẹ̀. Ẹ jọ̀ọ́, yín ní kí n bẹ̀ yín fún ẹ jọ̀ọ́.
Ẹ̀wù arábìnrin àgbélébù tiẹ̀ ní ojú ṣe tèmi o. Àgbélébù tiẹ̀ ni. Ah! So ọmọ tí mi ìṣọ́gbà ẹ̀ ló bí tó ń gbé lọ́mọ yẹn lóbi tó bí jìnnà lọ́wọ́ ẹ̀.
Ṣé mo bí irú ayọ̀ láfẹ́yàn méjì ni? Èmi ò bá yọ̀ láfẹ́yàn méjì, ẹ̀yin mo bí fún wọn. Kébé tí wọ́n lọ́mọ yẹn jáde síta ń sìn. Ṣé ìyọ̀mọ̀ nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí ni?
Tó bá ní nǹkan mú bá mi sọ jẹ́ kí n sùn. Tó bá dé jẹ́ kí n sùn, máa fi yàrá lẹ̀ fún un. Bọ́ọ̀lù ọmọ tó bí tó ní tí sọ̀rọ̀ ìlú nonsense.
Ayọ̀mídé, báwo ni house what's you want to do? Á dà kó tètè wá sí size. Torí mi mọ nǹkan tó ń ṣe. Àtọ́jọ́ tó ti dé nígbà yìí láti rí. Táwọn mú inú ẹ̀ ta lẹ́ni tó fún un. Bóyá tó bá bá a sọ, ó máa lọ. Torí àwa ti bá sọ bá sọ kò dá. Èèyàn kan ṣoṣo tá a mọ̀ mọ́ tó jẹ́ bí Olú, ó lè fún lóyún. Àti bá a sọ, ó lóun kọ́ ló lóyún. Ìyẹn lẹ̀ tiẹ̀ ló ń fẹ́, òun ò fẹ́ rí sójú. Bóyá tó bá bá sọ, tó bá jẹ́wọ́ ẹni tó lóyún fún wa, káwa náà ká tiẹ̀ lè make moves. Àbí aṣáà ni máa wọ̀ ọ́n báyìí.
Kò sẹ́ni tó tún fẹ́ fún lóyún bí òun ṣe kí lórúkọ boyfriend ẹ̀ yẹn.
Di Olú.
Dé ló máa lóyún.
Ẹ̀rí, ó ti tún mi rí.
Gbọ́ bó ṣe mi orí bí akọ aláǹgbá nìyẹn o. Èyí ọ̀rọ̀ kò sọ. Níṣẹ́ ló mi orí ọ̀dẹ̀ bá sọ̀rọ̀ tó wọ́n ti sọ èmi.
Ẹ fọkàn yín balẹ̀ nílé, ẹ tún fọkàn àwọn ọ̀rẹ́ yín balẹ̀, ẹ lè sẹ́ni tó lóyún náà.
Tí Olú tẹ̀ kọ́kọ́ ló lóyún o.
Ta ló wá lóyún? Ta ló lóyún? Ṣòro bí a mo ní iṣẹ́ àbúrò bí a mo ní nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú táìmù tí mo máa wá wá síbí báyìí lójoojúmọ́ láti wá máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lóyún. Ṣọ́mọdé ni ẹ̀yìn, wọ́n wá máa sunkún bí egbèrè. Ta ló lóyún?
Ọkàn mi wúwo, inú mi bàjẹ́. Mi ò mọ bí màá gbọ́rọ̀ ayé mi gbà o. Ẹ má má bá mi wí, àní ní ṣe ló ṣe mí bí káyé òun ọ̀run ré kọjá.
Ó dẹ̀ sọ̀rọ̀.
Omi jẹ́ ojú mi pọ̀, omi jẹ́ ojú mi pọ̀, ta ni yóò rẹ̀ mí?
Di Olú tó fún ẹ lóyún lélẹ̀.
Ẹ jẹ́ n wò ó.
Ayọ̀ọ́lá. Pẹ̀lú bí tí Olú ṣe fìfẹ́ hàn sí ọ, pẹ̀lú bí òun yẹn ṣe ní sùúrù fún ọ tó, pẹ̀lú bí òun yẹn ṣe máa wá tó máa ké nítorí tiẹ̀, ó wá ṣe nǹkan tó tó báyìí. Tí o bá lè ṣe nǹkan báyìí fún ẹni tẹ́jọ́ sọ fúnra ẹ pé nífẹ̀ẹ́ ara yín for 3 years or more, ó lè ṣe wọ́n fún wa náà. I am highly disappointed.
Ṣé ìfẹ́ ilé?
I can't do this again. Tolú, Tolú.
Ṣé ìfẹ́ ṣe lè létí ara yín lójú àwọn ọ̀rẹ́ wọn? Àbí bẹ́ẹ̀ kọ́? Reason tẹ́mi tiẹ̀ fi wá sí ìgbà yìí pé dájú sì lè ní ọ̀rẹ́ rẹ̀. So mo ti mọ bí mo ṣe máa sí ìlú wọn ní CBQ. So kẹ́ wọlé kẹ́kẹ́ rẹ̀ gan-an.
Just hold it there, okay? I don't want to hear anything from you. Just get in there.
Get your stuffs and get out of my house right away.
Ẹ̀gbọ́n mi, Ayọ̀lá, ìdẹ́jọ́ nítorí Ọlọ́run yìí ronú mọ́. Rest of mind nìkan ló ní ìdí báyìí. And èmi àti mọ́mì láti jọ sọ̀rọ̀. Sọ àmọ́ lọ bá dáàdì àmà bẹ̀ wọ́n. Àwọn náà wà ní Ọlọ́run á jẹ́ kó gbọ́. Jọ nítorí Ọlọ́run jọ jọ má ronú mọ́.
Ó ṣé, ó ṣé, mo dúpẹ́. Mo ti kú ìyá ronú.
So jẹ́ kí n sáré lọ bá mọ́mì torí dáàdì wọn ní pẹ́ sùn ṣó yẹ jẹ́ kí n sáré lọ bá wọn Ọlọ́run á jẹ́ kó gbọ́. Mo ń bọ̀ ṣùgbọ́n.
Má pẹ́.
Ojú mi pọ̀, ta ni yóò rẹ̀ mí lẹ́kún? Ẹ má má bá mi wí.
Daddy. Yeah, ṣé ẹ ti sẹ́ dání?
Rárá sá, daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ pardon sister mi.
Ìyẹn ló jẹ́ kí mo fẹ́ jẹ.
Láti sún jẹ. Ṣùgbọ́n dáàdì ṣe
Ṣé ebi wà lọ́kọ̀ọ́ bí ìwọ ni?
Oúnjẹ yìí ti wà nílẹ̀ náà.
Ẹ kí ló wá dé sẹ́ ọ̀rọ̀ ìwọ ni wọ́n fi ká mi wọ́n yàrá sísìn.
Tètè gbàgbé gbogbo ìjọ àforíjì ọmọ yìí ẹ́ àforíjì Ayọ̀ọ́lá.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, yóò ní ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ sá.
All right, but on one condition. Tó bá ti padà wá, wọ́n á ti Ayọ̀mídé, wọ́n máa lọ sí US, kó lọ máa ṣe sọ́ọ̀dì sọ́nà. Ìpínlẹ̀ ìjọba nílé yìí mi ìfẹ́ máa fojú rí kọ́kọ́ mi máa bàjẹ́. So ẹ lè pín nǹkan sọ́kùn máa lọlé.
Olúwa ló sọ fún
Ayọ̀lá.
Mo ní nǹkan mo ní oyún òṣì tó wà nù ẹ̀. Ah, sọ̀rọ̀ wà ń bẹ̀ ni mo ní kó má fucking pè fún mi mọ́ mi. Kí ló dé? Okay, ó ti yé mi torí pé mo wà l'Amẹ́ríkà mi, wá wẹ́ tó máa di oyún mọ́. Má fucking pè fún mi mọ́, ṣó ti gbọ́? Get out, man.
Ah, dúpẹ́ o, Ayọ̀lá. Ayọ̀lá, daddy ti gbọ́, daddy ti gbà, daddy ti gbà, daddy ti gbà. Ayọ̀lá, ah, dídé jọ èmi ò mọ ohun tẹ́lẹ̀ màmá sùn sí. AY, AY, Ayọ̀lá, AY, Ayọ̀, Ayọ̀, Ayọ̀lá, mọ́, màmí, Ayọ̀lá, màmí, Ayọ̀lá, yẹ, yẹ, Ayọ̀lá, Ayọ̀lá, Ayọ̀lá jọ̀wọ́ ojú mi, Ayọ̀lá, Ayọ̀lá, Ayọ̀, Ayọ̀, yẹ.
Mọ́mí mọ́mí, tẹ bá mọ plan mi fún birthday yín, èmi àtàwọn kéṣà mi. You need to see it. Ṣé kí n máa kàn nǹkan tá ti plan kalẹ̀?
Mò ń gbọ́ o.
Iyán olódó, àwọn òjẹ́ poundo o, ẹ̀bà wà ń bẹ̀, sẹ̀mó, túwógun ògbẹ́yìn, tó bá dẹ̀ jẹ́ rice ni. Rice, white rice wà ń bẹ̀, ẹlẹ́ja tútù, àbí jollof rice, àbí fried rice, Chinese rice gan wà. Tó bá dẹ̀ jẹ́ wà lẹ́fẹ́ ni, ẹ̀wà gan wà, ẹ̀wà tí dòdò, ẹ̀wà alágbàdo gan wà, mọ́ínmọ́ín gan wà ń bẹ̀.
Jọ.
Ní síbi.
Kí ló dé? Ṣé ₦2 million ló kó fún wọn ni?
Ṣé mo sọ fún yín ni? Gbogbo savings mi ló wà ń bẹ̀. Mọ́mísí mi ló ń ṣe birthday jàre. Ẹ̀wà alásùnmọ̀ ẹ̀ ṣe bá sọ̀rọ̀ tó ń sìn. Ẹ wò ó tún bá mi po ní súyà gan. Ṣàwámà gan ń bọ̀. Ẹ wo èèyàn 70 mo ní kó bá mi ṣe jàre.
Èèyàn kí ni? Mi ìfẹ́ mi ìpéjọ yan 20 to 25 lọ.
Kí ló dé?
Wo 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 bẹ̀rẹ̀ o, ẹ má bẹ́ẹ̀ mi fẹ́ pàtí lójú o. Sórí lẹ́yìn àwọn ọ̀rẹ́ mi kan tó máa dé láti Dubai àtàwọn tó ń bọ̀ láti Èkó, mo rántí pé ọ̀rẹ́ mi kan sọ pé ó ń bọ̀ láti UK, àwọn kan dẹ̀ ń bọ̀ láti US. Sórí lẹ́yìn àwọn yẹn ó tán o.
Kò sí wàhálà, àwọn èyí tèmi náà ti pè ń kọ́. Ẹ jọ̀ọ́ ẹ tiẹ̀ dúró náà, ṣé ẹ bá mi pa àwọn Ayọ̀lá ni?
Èmi ti invite àwọn ọ̀rẹ́ mi tí ń fẹ́ invite. Mo dẹ̀ ti mọ bí ṣe máa take care àwọn tán bá débí. Mo fẹ́ yọ sí nángò ọlọ́tìdé ni. Oh yes, pẹ̀lú ṣámà tó dáa, àwọn ọtí tó bẹ́lẹ́ lẹ́nu, tó bẹ́lẹ́ tó bẹ́lẹ́ dáadáa lèmi máa kó wọlé. Ẹ̀yìn ẹ̀ fi yẹn lẹ̀, mímú yẹn ẹ̀dá yẹn dé mi.
Ọkọ mi, that's why I love you.
Daddy, daddy.
Ẹ̀tí ẹ̀ lèmi náà ṣe yóò fẹ́ ẹ ló mọ nǹkan tó bù sínú kíní sínú tó ẹ̀ ṣe yóò fẹ́.
Ah, ah, àwọn Ayọ̀lá náà ni.
Ẹ̀.
Ẹ̀lú ọ̀rẹ́ mi, ṣé ti ń múra? Ẹ́ ta lẹ́sẹ̀ pókú? Ayọ̀lé èwo? Ah!
Kí
Orógo!
ló ṣẹlẹ̀?
Ẹ́
What happened?
Ayọ̀lá kú, Ayọ̀lá kú, Ayọ̀lá kú.
Kí ló ṣe?
Ah! Abiyamọ o!
Kí ló ṣe Ayọ̀lá?
Yé! Ah! Ah! Oróre o, abiyamọ o, yé, yé, yé! Ah! Ah! Yé! Ah! Ah!
Lọ́rẹ́, èmi ni mo gbọ́.
Ah! Ah!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ah!
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ah!
Ah, no, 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 no.
Tani mo ṣe? Kí lè ṣe mí? Tó fi wọ́n sísọ tó fi lọ bójú mi. Ah! Ọlọ́run! Yẹ́ẹ̀!
Mọ́mí Ọlá, mọ́mí Ọlá, ó tó, ó tó, ó tó.
Ṣé
Ẹ ní sunkún lórí ọmọ mọ́ lágbára Ọlọ́run.
ọmọ mi dà yéé?
Tẹ̀mọ́ra ṣe rí lágbára Ọlọ́run ní sunkún lórí ọmọ mọ́.
Ẹ ṣé.
Lágbára Ọlọ́run. Ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọlọ́run ò ṣe dá o, ó ṣe dáadáa.
Well, Ayomide has gone to the States to further his education. Immediately kí ni yẹn ṣẹlẹ̀? A ní ká má fi yẹn disturb education ni.
Hey, hey, mọ́mí Ọlá, mọ́mí Ọlá, ó tó, ẹ jọ̀ọ́, ó tó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mi ò rọ́mọ mi mọ́.
Ṣẹ́rí tó wà nílẹ̀ lágbára Ọlọ́run á dirú dígbà o.
Omi jẹ́ ojú mi pọ̀. Omi jẹ́ ojú mi pọ̀. Ta ni yóò rẹ̀ mí lẹ́kún? Ẹ má má bá mi wí, torí pọ̀rọ̀ yìí ṣòmí lọ́wọ́. Inú mi bàjẹ́ o, ọkàn mi gbọ́.
Ó mọ nǹkan tí mo rò, jẹ́ kí n wà lọ́dọ̀ ẹ̀ náà rather than ẹni tí mi rárá. Mi ìfẹ́ jí bọ́dì sẹ́ni nǹkan mọ́. Adéolú, calm down, mo ti explain fẹ́ ká tó wá síbí báyìí now. I'm married pẹ̀lú ọmọ méjì, bí mo fẹ́ sọ bẹ́ẹ̀. She will be well, mama. You be fine, àbúrò mi ní náà, kò sí nǹkan tí sọ fún tí ò gbọ́. Kò ti yẹ, come on.
Yes, àwọn wo rèé o.
Ayọ̀bámi, you know, open your door.
Uncle Bayo you dey.
How you doing, bro? Yeah. What's up, my friend? Adéolú.
Oh, ó dà pé mo mojú ìlú bí kan.
No. Chicago ló ti wá sọ wọlé mọ́, and this is it, you know.
Ẹ káàbọ̀ jù. Same sir.
Yo, you need to feel comfortable now.
Nice place.
Yeah, I told you. The view and everything.
Ẹ̀gbọ́n, kí lẹ ti porúkọ ẹ̀gbọ́n yìí náà?
Adéolú.
Adéolú. Adéolú Ọlá.
Tí olú Ọlátòkúnbọ̀.
Ṣé mo gẹ́ ọ̀kan báyìí, Ayọ̀lá, mo gbé ní Kòròdú.
That's my ex-girlfriend. It's like
Kò ní dáa fún bọ̀bọ̀ yìí.
Ah, no. Ayọ̀bámi.
Ìwọ ọmọ Ayọ̀lá, ó pa èmi lẹ́gbọ̀n. Ó fún lóyún tó fẹ́ wá sí Amẹ́ríkà, ó wá sá lọ.
That's not enough.
Kò mà sẹ́ni tó lòun lè mú o. Ìwọ! Ẹ wo ó mú mi ẹ bọ́tẹ̀ ẹ máa lọ, ẹ máa lọ.
I'll talk to you.
Talk to ta ni.
Ẹ má má bá mi wí. Òwú o. Ẹ má má bá mi wí torí ọkàn mi wúwo, inú mi ìbàjẹ́. Mi ò mọ bí màá gbọ́rọ̀ ayé mi gbà o. Ẹ má má bá mi wí. Àní ní ṣe ló ṣe mí bí káyé òun ọ̀run. Omi jẹ́ ojú mi pọ̀. Omi jẹ́ ojú mi pọ̀. Ta ni yóò rẹ̀ mí lẹ́kún? Ẹ má má bá mi wí torí pọ̀rọ̀ yìí ṣòmí lọ́wọ́. Inú mi
Ah, Ewa, ó ti jí. Àwọn abọ́ yẹn mo ti fọ́ gbogbo ẹ̀, mo ṣe fọ́ tán sí, mo ti kó sínú bíbá ìwà pa.
Ẹ fọ ògùn àbọ̀ tí bá wá gbọ́ pé fọbọ́ nǹkan kí n máa sá lọ.
Mo ń ṣàlàyé fún ipa bọ́ tí a fi jẹun lánàá, káfílẹ̀ ẹ̀rọ mú fọ́ tán sí.
Ẹ kí ni iṣẹ́ tẹ gbà? Mi ò ṣe níṣẹ́ ni. Ẹ ayọ̀, ẹ ayọ̀ mi dé, ẹ ayọ̀ bá mi, ẹ ayọ̀ kìíní kan, ẹ mo ti fọbọ́ tán. So tí bá wá gbọ́ ẹ kí n bẹ́ sódò, right? Ẹni ẹ sí láàárọ̀ kùtùkùtù. Ẹ máa ń jẹ gan-an o. Ẹ̀yin jayé.
Ayọ̀ mi má bínú, mo kọ̀.
Ṣé mo bó ṣe débẹ̀? Ṣé òun yín lẹ fi rà á? Because ẹ jí láàárọ̀ kùtùkùtù, èèyàn gidi máa jí ní àárọ̀ kùtùkùtù, ó máa rò pé nǹkan tó yẹ kóun ṣe ni pé kó gbẹ́nẹ sí kó mu. Ẹ ká yára wá ń brain o.
Ayọ̀ má bínú.
Ọkàn mi gbọgbẹ́. Báwo ni wọ́n ti gbọ́rọ̀ ayé mi gbọ́ iye? Àní ṣe ló ṣe mí bí káyé òun ọ̀run ré kọjá. Èyí ẹ má má bá mi.
Lọ́run, tí mi mọ̀ pé ọmọ yìí ti kú, mi ò rí ikú. Èyí àwọn eléyìí. Àmì ọmọ ìwọ̀n kan. Wọ́n bá mi jẹun.
Ìdúró náà lẹ́bù gbogbo adúrú oúnjẹ báyìí síwájú. Èmi ò mọ́ná dà, mo máa ń ra oúnjẹ ni, ṣé mo ìtẹ́lẹ̀ máa ná mi?
Mo kàn fún díẹ̀ ní mi mọ̀ nítorí pé mi ti jẹun látàná nígbà tí mo ti dé yẹn ni.
Ebi ń pa yín. Lẹ wá bu oúnjẹ síwájú bẹ́ẹ̀ ni tó gbọ́jọ́ kú. Ẹ wá tẹ́mi bá mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa jẹun bí ẹlẹ́wọ̀n lílé, mi ò ní gbà yín sílé o. Ẹ̀gbọ́n Báyọ̀ lè sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe máa ṣe léléyìí o. Ẹ wò, tó bá fẹ́ wà nínú ilé yìí, ẹ jẹ́ kí ọwọ́ yín ṣe kí ni, kí ọwọ́ yín máa gbé ibi tí ó máa gbé. Ayé gba tápà yín gan o.
Mo lè jọ nítorí Ọlọ́run dáríjì mi. Mo mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ yẹn ló yìn bí ẹnu mi mọ̀ pé ẹ̀gbọ́n yẹn ṣaláìsí mi mọ̀.
Story ni gbogbo yẹn jọ, ìyẹn ò bá mi, ìyẹn ti lọ, ìyẹn ò kàn mi, gbogbo ayé yín tó ń ṣe yín kò kàn mi. Ẹ̀yin lẹ máa lọ bá àwọn ẹlẹ́dàá yín sọ̀rọ̀. Ẹ ṣáà ra bò ó, torí òun náà lẹ máa jẹ lọ́la. Ẹ ti gbọ́, ẹ bò ó kẹ́ lọ tọ́jú ẹ̀.
Orí tèmi rò látọjọ́ yìí.
Ọmọ tó
Ibo ló sá lọ látọjọ́ yìí? Tí wọ́n máa pẹ́ lára kó o tiẹ̀ ní pé kọ̀.
ìyẹn aṣáà ṣiṣẹ́, aṣáà jẹun.
Ìjọ ní Amẹ́ríkà.
So àwọn rival yẹn kan.
Ó wà ní tó fún wọn sí.
Ó tún lẹ́nu ọ̀rọ̀.
Ah ah, ó béèrè question yìí now. Kí ni?
Òun ló ń bá yín lọ yìí.
Ẹ
Àṣírí á tó tú
Ẹ ṣe olùmọ̀.
ọmọ wèrè.
Ẹ wọ ẹni tó wà.
Yes, who is it? Hello.
Hello, how are you? I'm good. Sorry, I'm very good.
Déolú. Sorry, ṣé Déolú ló fún yín ládírẹ́sì bíbá yìí ní àbí báwo? You have the wrong address because Déolú tèmi mọ̀ ọ́, ó ń squat ní bíbá yìí. Kò ní owó láti fi gba ilé. Kò dẹ́ ṣe òun ló ń gbé ní apartment yẹn. Wọ́n wá bá bẹ̀bẹ̀, ń bẹ̀bẹ̀ gbé bíbá yìí. This is my house and kò kàn lè fún yàn ní address just anyhow.
Hey, come on, bro. You sounded so rude.
You walk into my own apartment and tell me I'm rude. And I said you have the wrong address. Please just leave.
Are you serious? Ó bàjẹ́ gan ṣé ó gọ̀.
Ìwọ gan bàjẹ́ ó fẹnu ra. Ẹ bọ́ tàjọ́.
Baby,
Please, can you just.
Ṣé o mọ ibi tó ń lọ ni?
it's okay. Let's go, baby.
Yeah.
Bàbá yìí bàjẹ́ gan ṣá. Are you for real?
Tètè tètè tètè. Òdì ajá. Ǹjẹ́ ẹ tètè yẹn idiot.
Bàbá yẹn bàjẹ́ gan ṣá. Ó bàjẹ́ gan. Ó dà kí n fọ́ ní 40 idiot.
You don't have to do that.
What do you mean I don't have to do that? Báwo ni ẹ ṣe máa sọ̀rọ̀ sí wa pé ya wáyọ̀ wá? Ṣé ó mọ̀ wá rí títí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
Baby, come on, calm down.
No, wọ́n lè calm down, mi lè calm down.
It's okay. Ọmọ tó ṣẹlẹ̀. Gbogbo ilé tó ṣẹlẹ̀. I don't really understand it as well.
You don't?
For real?
Okay, I don't too. But next time tí bá mú sọ fún, it's okay, inú bí mi.
It's alright. Just take it easy.
Ọ̀rọ̀ tó sọ sáwọn pípọ̀ yẹn ti pọ̀ jù. Mo bá ti má bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Bó ṣe gbé wá ni mo ṣe gbé fún yẹn.
Eh, but all the same, you also calm down. Má máa bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti pọ̀ jù.
Wọn ò kọ́ àwọn yẹn. Tó bá yẹ pé wọ́n kọ́ wọn ni, wọn ò ní bá mi sọ̀rọ̀ báyìí bá mi sọ̀rọ̀ yẹn.
Everybody kọ́ ló máa wà nice or ló máa mọ̀ ọ̀rọ̀ sọ, ìwọ ló máa mọ bó ṣe máa gbọ́rọ̀ kalẹ̀ fún wọn padà.
Wọ́n wà òkè àwọn yẹn ti lọ. Sọ àpá kí ló ń ṣẹlẹ̀?
Okay.
Bella Bella.
Baby mi.
So, what's up? Kí ló ń ṣẹlẹ̀ níbo ni ká lọ Friday?
Ace ló máa lọ, máa lọ sí Ace.
Wọ́n ti fààyè ṣé òun ọjà yìí lọ.
Jọ one life to live, máa jayé yìí ni pẹ̀lú bó ṣe ṣẹlẹ̀ máa jayé yìí ni.
Owó kò wá sówó ní ìdí kankan.
Ó máa wá ni. Ó máa wá, ó máa wá kan ní ó máa wá kan ni, ó máa wá.
Ok, o tẹ bá sọ bẹ́ẹ̀.
Of course, àwọn ajáyé Friday. Wọ́n á máa ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Má bá mi sọ yẹn, má bá mi sọ yẹn. Ṣé mo tó ń ṣe mí báyìí? Ẹ mọ bí ṣe ń jẹun pé bí ṣe sùn bí ṣe ń jí ni. Ṣé mo bẹ́ orí títì ni mò ń sùn ni? A má bí mi fowó, má bí fowó mọ́ ẹ bí yà ń jẹ yín fúnra mi lẹ́kọ̀ọ́ mi mọ́ ni. Tó bá àwọn máa fún yín fúnra mi. Tó láti pè mí ni. Ṣé ó dìgbà tí bá fi ògbẹ́nu sọ̀rọ̀ fún yín ni? A má pè mí fowó mọ́. Má pè mí. Sọrí, ọ̀rọ̀ yìí ti ń pọ̀ jù. Mo ní kúrò lórí fóònù fún mi. Wọ́n fi ṣe yín. Ìní owó ọ̀la owó ọ̀túnla owó. Èyí tí ọmọ lásán tí ò tó yàn, ó ń bá mi sọ̀rọ̀ ní àwọn sọ mi dá irú ilé. Ọmọ èèyàn wá mi wá ojú lé wọn dànù. Wo òde dáríjì mi, ìwọ ọmọbìnrin yìí, dáríjì mi. Dáríjì mi kí ìwọ lè dá fún mi. Ìyà yìí ti pọ̀ ní mo ti jìyà yìí jù, kí ló dé? Jọ̀ọ́ jọ̀ọ́ dákúrẹ́ lórí dáríjì mi. Mo pa èrè.
Hello, yeah. Ẹ mo jáde, kí ló ṣẹlẹ̀?
Mi ì mọ̀ kó máa jáde ni.
Ṣé màmá gba permission kí n tó jáde ni?
Wọ́n ti fi kọ́kọ́ lẹ̀ fún mi.
Ìgbà tí mo jáde tí mi wá fi kí ilẹ̀ ńkọ́?
Mi má bínú, má bínú, mi mọ òtútù mú níbi tí mo wà yìí ni.
Èmi ni mo nílé mi náà, nǹkan tó bá wù mí ni mo lè ṣe pẹ̀lú kọ́kọ́rọ́ mi. Ṣé kí n jáde kẹgbéyàn wá sílé kẹpá ni?
Ah, Ayọ̀mídé, mi ì lè ṣe bẹ́ẹ̀ mọ́, mi ì lè ṣe bẹ́ẹ̀ mọ́ nítorí Ọlọ́run.
Bro, ìyẹn ò kàn mí, ìyẹn ò kàn mí. Tí bá ti dé ẹ máa wọlé, ẹ jókòó síta ń bẹ̀.
Kí ni kò ṣe báyìí? Òtútù mú fún mi jọ nítorí Ọlọ́run. Mi tí bá mọ̀ mi ti.
Tí bá ti dé ẹ máa wọlé, ẹ jókòó síta ń bẹ̀, wò ó dàbọ̀ jàre. Àbó tiẹ̀ máa gbọ́rọ̀ pọ̀pọ̀.
Hello? Ayọ̀mídé. Ah. Kí ni gbélé yìí ṣe wọ̀ lọ wá? Kí ni gbélé yìí?
Ọlọ́run bá. Àwọn ọmọdé jọ lórí Ọlọ́run jọ.
Ẹ̀san ake, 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 ake o. Ẹ̀san ake, ake.
Mo fọlọ́run bẹ̀. Ọ̀tún Ọlọ́run. Tó bá dáríjì mí nìkan ni sister náà lè dáríjì mi ibi tó wà. Jọ, look, I've learned my lessons, okay? I made a mistake. And I promise I will never, ever do such or neglect another woman again. Jọ tó Ọlọ́run. À ń ṣe Ọlọ́run náà fúnra ẹ̀, ó ń dáríjì wá. Look, I know karma is a bitch, alright? And it has come to haunt me. Nítorí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ kégbọ́n ẹ̀ náà kó lè sùn níbi tó wà. Mi ní intention láti da family yín rú àbí kí n ṣe báyìí fún yín. Jọ torí Ọlọ́run, jọ.
Ẹ̀yin sọ ilé aláyọ̀ di ilé ìbànújẹ́. Ẹ mú ìkorò, ẹ sọ sí ilé tó ń dùn, ilé tó kún fún wúrà, oyin àti ohun mèremère. Ẹ̀gbọ́n kan ṣoṣo tí mo ní, ẹ mú ẹ pa.
Jọ torí Ọlọ́run.
Ẹ wo, mi ò ní stress gbogbo nǹkan báyìí, ẹ ti rí i pé mo late fún iṣẹ́ báyìí. Tí bá dé, àwọn máa sọ̀rọ̀. I just have to go.
Jọ torí Ọlọ́run.
Ẹ kúrò náà wà.
Gbogbo ohun tó bá ṣe ni wọ́n yóò gbà níkẹyìn ṣùgbọ́n. Sẹ́ni tí ó sá fòjìji ara ìwọ, òjìji wa ò ṣe sá. Ake, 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 o, ake.
Àbúrò jókòó, kò lè tó báyìí, sit down. Kò sẹ́ṣẹ̀ tó lè ṣe tó ní dáríjì náà. Kí ló lè tó yẹn? Listen, listen, mo mọ nǹkan tó ń dùn ẹ́. Ẹgbẹ́ ẹ̀ tó kú ní Naija, bó tó o bá wò dáadáa, ká má parọ́, òun kọ́ ló pa ẹ̀gbọ́n ẹ̀ directly o. Yes, òun kọ́ ló pa ẹ̀gbọ́n ẹ̀. Ó kàn jẹ́ wípé sábà bí ikú ẹ̀gbọ́n ẹ̀ lóòótọ́, ọwọ́ ẹ̀ ló ti wá. Ó kò sí nǹkan tí èèyàn lè ṣe mọ́, a máa dáríjì ni. À ń ṣe Ọlọ́run ọba, ó ń dáríjì wá. So, ta la wá? Ta ni wá tà ní dáríjì ẹni tó bá ṣẹ̀ wá? Má máa treat ẹ mọ́, ẹ pé ń ṣe tẹ́lẹ̀ jọ máa ṣe bẹ́ẹ̀. Dáríjì. Torí Ọlọ́run, please, àbúrò mi jọ, dáríjì Adéolú, please.
Ẹ bọ̀, kí ló tó pé àwa ọkùnrin, nǹkan téèyàn ò jẹ kò yẹ kéèyàn máa fi ronú. Àwọn ìlérí tí ò yẹ kéèyàn máa ṣe, èèyàn máa máa ṣe. Ṣé bóbìnrin ló bí wa? Ṣé tó bá yẹ pé wọ́n wùwà bẹ́ẹ̀ yẹn fún ìyá tiwa, ṣé àwa máa wà báyìí? Àbí inú àwọn òbí wa máa dùn? Èmi máa dáríjì, àbí mo dẹ̀ ti dáríjì, ṣùgbọ́n èmi kọ́ ló ṣẹ̀, òkú ọ̀run ló ṣẹ̀. Tó bá dẹ̀ wọ́n kó ọ̀run kó dáríjì.
Òkú ọ̀run á dáríjì. Tí wọ́n bá ti dáríjì tó o máa treat ẹ mọ́, then everything á padà sí bó ṣe wà tẹ́lẹ̀, please. Ah, mo love city yín o.
Yeah.
It's a nice place.
I know, right?
Ẹ jọ jáde, ẹ ṣeré jáde, ẹ ṣe gbogbo ẹ bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀, tó ti yẹ.
Ah, àyẹn máa hard o.
Má jẹ́ kó wá àdó lè ṣe, kò sí nǹkan tó lè ṣe. I trust you.
Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ nù, ṣùgbọ́n ṣé kí ni mi wá máa dùn bó ṣe wà lọ́dọ̀ mi ni? Ẹni tí mo fẹ́ létí mi ò fẹ́ rí, ní ẹ̀mí ò fẹ́ rí látàn rárá. Kò sí wàhálà, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ó dáa. Ó dáa, máa yí padà o, mo ti gbọ́ sókè. Ó dáa, ó dáa. Àmín. Ó dáa. Daddy mi náà ńkọ́? Alihamdulilayi. Dáadáa ni, dáadáa ni, alihamdulilayi.
I'm very, very, very happy to be here with everybody. Má bínú. Gbogbo wọn tó ṣẹlẹ̀ yẹn, eré òtún ló ṣẹlẹ̀ mọ́ láyé. Ṣọ́ọ̀ mi yẹn, àwọn àtẹ̀mí náà ń jà, kò dẹ̀ sẹ́ni tó perfect. So, please. Yeah. Yeah.
Thank you so much. Thank you.
That's what's up.
Thank you so much. Thank you.
Ẹ jọ̀ọ́, ṣé aṣáà ń jáde láti bíbẹ̀ ṣá? Èmi wà bọ̀.
Ẹni tó máa gbé wa jáde.
Yeah. That's true. All on me.
All the bills on you.
All expense paid. Everything on me, so don't worry.
Ní gbọgbẹ́ gbà tí mo gbójú mi sókè, yéyé inú mi ò dùn rárá. Báyé.